Call me Emperor. Hey, yeah. Ọmọ Akin o, ọmọ Akin o, ọmọ Akin o, ọmọ Akin, ọmọ Akin o, ọmọ Akin o, ọmọ Akin o, ọmọ Akin, ọmọ Akin ló ń ké sí, ọmọ Akin làwa fẹ́, ọmọ Akin ló ń ké sí, ọmọ Akin làwa fẹ́. Ṣèyí ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe o. Ṣèyí ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe o. Ọmọ wa Mákindé, eh eh eh, ọmọ wa ló lè ṣe, eh, Ṣèyí ló lè ṣe. Omi tuntun ìgbà ọ̀tun, good times is here. Omi tuntun ìgbà ọ̀tun, ṣèbóhun la fẹ́. Omi tuntun ìgbà ọ̀tun, good times is here. Omi tuntun ìgbà ọ̀tun, ṣèbóhun la fẹ́. Ìbàdàn nílé Olúyọ̀lé, ṣùgbọ́n mọ́ wa la fi pọ́nlé. Ìbàdàn nílé Olúyọ̀lé, Brown Roof City ń ṣànílé o. Ọ̀yọ́ májàmájà ó fi kára wọn wájú lẹ́rú. Ọ̀yọ́ Aláàfin ojúbà royalty, royalty. Ẹ fògbó alẹ̀ gẹ́rẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́ o. Ẹ fògbó alẹ̀ gẹ́rẹ́gẹ́, akọni ti dé. Ìgbà ọ̀tun ti dé, ti dé, ti dé, ti dé. Omi tuntun wọlé, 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 wọlé. Ṣèyí Mákindé, ọ̀dọ́mọdé olórí pípé. Ṣèyí Mákindé ó ṣiṣẹ́ títí títí kan rí ajé. Ṣèyí Mákindé, e Ṣèyí ló lè ṣe. Akọni Ṣèyí Mákindé, onítọ́jú àwa mẹ̀kúnnù. Ṣèyí Mákindé ó tọ́jú ọmọdé àtàgbàlagbà. Ṣe yéyeyeye ó tẹ̀rín pẹ̀rẹ̀kẹ́ òkó, pẹ̀rẹ̀kẹ́ òkó. Akọni òpómúléró. Omi tuntun ìgbà ọ̀tun, good times is here. Omi tuntun ìgbà ọ̀tun, ṣèbóhun la fẹ́. Ṣèyí ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe o. Ìbàdàn, Ṣèyí ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe o. Irú rẹ̀ là ń fẹ́ lágbo òṣèlú, lágbo òṣèlú. Irú rẹ̀ là ń fẹ́. Ṣèyí náà wá gómìnà irú rẹ̀ là ń fẹ́, là ń fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Irú rẹ̀ là ń fẹ́. Ṣèyí for governor irú rẹ̀ là ń fẹ́ lágbo òṣèlú. Irú rẹ̀ là ń fẹ́. Ṣèyí Mákindé o yẹ. Ó ti ṣiṣẹ́ kó tó dépò. Akọni òpómúléró. Omi tuntun, ọ̀nà tuntun, ìgbà ọ̀tun ti dé. Ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ́tún lọ́tún, ìwòsàn ọ̀fẹ́ lọ́tún lọ́tún, ọrọ̀ ajé lọ́tún lọ́tún, ìrọ̀rùn àgbẹ̀ lọ́tún lọ́tún, ìpèsè iṣẹ́ o, iṣẹ́ o. Ó yẹ dìbò fún Ọ̀yọ́ Town, dìbò fún Òkè Ògùn, dìbò fún Ògbómọ̀ṣọ́, dìbò fún Ìbàràpá, dìbò fún Ìbàdàn, dìbò fún Ìsẹ́yìn, ẹ dìbò fún Ẹgbẹ́dá, ẹ dìbò fún Ìtẹ̀síwájú, ẹ dìbò Àfijìyó, ẹ dìbò Òrè ló pé, ẹ dìbò Àtìbà, dìbò fún Kájọlá, dìbò fún Ìwàjọwà, dìbò fún Ògolúwa, dìbò fún Ọ̀yọ́ State, dìbò fún wa gómìnà, gómìnà wa, gómìnà, gómìnà, gómìnà wa. Your Excellency Engineer Seyi Makinde, our governor 2019, tíátíá, Emperor Ọmọaládé ló ń kọrin sí ẹ.